Well, 6th of August 2025, Koiki Media bringing the world closer to your doorsteps. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Àǹfààní tó pọ̀ tá a ṣe ń béèrè pé tá a bá dá dúró, ihun tó máa ṣe fún wa òun ni pé ihun tẹ́ ń wò nísìn, ilẹ̀ Yorùbá òun ni ibi tí à ń wò yìí. And tá a bá náà fẹ́ dá dúró, a fẹ́ dá dúró torí pé ká lè control territory wa. Ìyẹn mí pé àwọn ẹ̀yà tó kù náà wọ́n ní bá wa ṣe, but àwa máa lè máa sọ pé lórílẹ̀‐èdè tiwa o, ìjọba Yorùbá ló máa jẹ́, kò ní jẹ́ ti Nàìjíríà. Gbogbo ohun tó ṣì ń operate náà bíbi tí ẹ̀ ń wò náà ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, òun náà ni pé nǹkan kan ní yàtọ̀. Ní tó máa yàtọ̀ ni pé lákọ̀ọ́kọ́, a ti sọ pé Nàìjíríà kì í ṣe ìlú. Èyí tó ń pè nílùú ni pé kí èèyàn máa sọ èdè ìlú ẹ̀. Èdè tó ń sọ nínú Nàìjíríà, English ni, but nígbà tá a bá dá dúró tán, olúkálukú á lè ṣe business, but wọ́n máa respect the constitution wa, wá dẹ̀ lè ṣe ní ta bá fẹ́. Òun la ṣe ń sọ pé ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá ó yàtọ̀ sí ilẹ̀ Ìgbò. Ìyẹn la ṣe sọ pé kí gbogbo ọmọ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. And this is Koiki Media reporting live from Lagos State.